Tí máa gbá lójú, àrí Casablanca, àdákẹ́nu ẹ jẹ́.
Ẹ tí àbẹ́ ẹ l'accident. Ṣe l'accident? Close ẹ shut wa. Now owó mi gbà. Story wo mi dà? Owó mi dà? Ṣe ẹ létí? Ọwọ́ ta ló wà? Àbáyé gbogbo ifẹ̀ bàjẹ́ ni. Ọwọ́ ẹ̀ ló wà. Ẹ kó wọn lọ kó wọn jáde. Kó wọn kó wọn jáde. Dan kúrò uba shege.
Hello, Daddy. Sir, mo wà okay, sir. Ẹ ní ìgbàgbé, sir. Yeah, Ben, ẹ mú jẹ́ ticket, sir. Ẹ̀bùn ó rẹ̀ pé daddy, ó rẹ̀ pé flight mi alẹ́ ni o. Ben, ẹ ní ìgbẹ́rẹ́ ìròyìn sí one traffic ni, sir. Ẹ mo ń traffic bẹ̀rẹ̀ yàrá àti yàsílẹ̀ yẹn. Ben, alright, mo bọ̀dà. Alright, sir. Alright. Daddy ló ń bá mi sọ̀rọ̀.
Súnkànmí, ṣé kò ń ṣe pé o fẹ́ sọ fún mi pé máa travel lálẹ́ ìṣá?
Ní àwọn ìpèbè sọ fún un, ṣòro wọn lè ń gbọ́dọ̀ fly lọ sí Bangkok. Ṣó ti gbọ́? Má bínú sí mi, ó yẹ kó wà lọ́tọ̀ níbi tí wọ́n máa dé lásán. Ẹlẹ́dàá ń gbọ́, ṣé tí àwọn set ẹ bá wo aṣọ Christmas tó máa ń wọ ẹyọ kan, I promise you, wọ́n máa wọ méjì, wọ́n máa wọ mẹ́ta. Ẹgbọ́n ẹlẹ́dàá ń gbọ́, ṣe bí ìwọ ni.
Tí máa sọ pé o ò ní lọ ńkọ́?
Àmọ́ mi má ṣe yẹn. Àmì má ṣe yẹn, ìwọ má tún gbọ́ mi lórí wà lára wọn máa bá mi sọ̀rọ̀ mi kalẹ̀ ni. Mo ń wúyà pé òun ní màá mi, mo ṣe ń gé pé màá mi mò ń wù. Àmọ́ ṣe jẹ́ kí n lọ, tí n bá lọ ní ìgbádùn tiẹ̀ náà, ṣó ti gbọ́?
Wò kó tó lọ, a máa ṣe ráǹtàn sí o torí èmi ò ní gbà kó o lọ kó má ṣe anything pẹ̀lú mi mọ́.
Kó bá mọ̀ pé irú ẹ̀mí ayọ̀ ló máa já sí, ń bọ̀. Ṣé ní tiwọn kò ní wọ́n fi bẹ́ẹ̀ ṣe lẹ́nu ẹlẹ́dàá ń gbọ́. Ìṣòro làwà Ọlọ́run yọtọ̀ mi ní ìfẹ́ mọ ohun tó wà nílẹ̀ ọ̀rẹ́ gbígbà eight ní àpájẹ kíkà kó bá mọ̀ pé mo serious tí ẹni wọ́n ṣe àwọn kan kó síbẹ̀. Ṣe.
Ó ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ pálábá Súnkànmí ti ṣégi, ọwọ́ àwọn NDLEA ti tẹ̀ o.
Báwo ló ṣe jẹ́ gan-an?
Ìgbà tá a dé airport lánàá, wọ́n ní flight ò lè move mọ́, ó di 2 òru. So làbá ní káwábì kan làbá jókòó sí. Bọ́ọ̀kùnrin kan tó pè ẹ́ ní NDLEA officer, ọkùnrin gárà kan rírì èdè kan báyìí ló bá lóun suspect Súnkànmí. Ah, ká tó sọ̀rọ̀, ó ti mú Súnkànmí lọ. Èmi náà wá wọ́n náà láti mọ ibi tí wọ́n mú Súnkànmí lọ. Gbà tí mo dé ọ́fíìsì wọn tí mo yọjú lọ́ọ̀kan báyìí, wọ́n ti kó handcuff sí Súnkànmí lọ́wọ́ àtẹsẹ̀.
Ọlọ́run ọba o, kí ló lè? Bí wọ́n ṣé kò ráyè ní wákàtí jọ náà gbà o.
Mi ò lérò pé ó ráyè lò, kò ráyè lò. Kò ráyè lò. Great provider, kí la máa ṣe sí o?
Ṣì máa lọ náà. Àmàlà èmi.
Ṣé mo pé tí ìjẹun látàárọ̀, ibi dè tí màá máa pa yín, ó lè jẹ́ kí n bá yín ṣe tíì díẹ̀.
Ooo, Gbogbo ohun tó ń sọ fún mi yẹn, kí ló ti fẹ́ lọ lẹ́nu mi? Àwọn àmì ti fẹ́ jẹ́ àtàmàlà ó àti tí o ní ìfẹ́ nǹkan. Tí ohun tó ń ṣe ń ṣe ní báyìí nínú báwo ló ti fẹ́ lọ lẹ́nu mi? Mo fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ni látàrí ìgbà tí ìjẹ́ yìí máa wá pa ẹ̀dá ṣe tó bá jẹ tí jẹ.
Mo fi nílẹ̀ tó ṣe kó ṣọ́ra. Ṣé ìwé ìgbà tó rí?
Torí ọ̀rọ̀ ikú Súnkànmí.
Ọ̀sùn ọkàn ní kí n má fi òun ṣe ra mi léṣe ni. Ẹlẹ́ran ara ni mí. Á ta ló máa ṣe? Kí ni ká ti gbọ́? Ta ni mo ṣe? Ta ni mo ṣe? Ẹ̀yin tó pẹ̀ mí lọ́wọ́ mi. Màmá ìgbẹ́ ò lọ. Súnkànmí náà tún tẹ̀lé. Kí ló dé? Kí ni mo ṣe? Lọ́ọ́ máa ṣàánú mi.
Ayé o, ayé o, ẹ wọ́n ti sọ bẹ́ẹ̀. Ní àjẹ́ tó bá ń pa ọmọ jẹ, a kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ẹ̀rẹ̀ ṣojú fún dábì bí ẹ̀mí nǹkan kan nípa ikú Súnkànmí.
Ìsọkúsọ wo ló ń sọ lẹ́nu yìí ná? Mo ní ìsọkúsọ wo ló ń sọ lẹ́nu yìí? Nǹkan tó yẹ gbọ́dọ̀ gbọ́ èrè. Èmi lè nípa Súnkànmí. Kí ni ṣe máa fi ọ̀rá mi pa ọmọ mi tí mo bí?